Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ló ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé àti gbogbo mùsùlùmí. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa àwọn ẹ̀tọ́ kan tó jíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀ tó tọ́ka sí nínú àdísì Abu Hurairah. Àdísì náà ń bẹ lọ́dọ̀ Muslim. Ó ní ẹ̀tọ́ mùsùlùmí lórí mùsùlùmí mẹ́fà ní, mẹ́fà lẹ́tọ́ rẹ̀. Àwọn sàábé wá béèrè, wọ́n ní kí àwọn ẹ̀tọ́ yìí wò jíṣẹ́ ńlá Muhammad? Ó ní ẹ̀tọ́ alákọ̀ọ́kọ́, tó bá rí, tó bá bá pàdé, kó sálámà sí. Idha laqaytahu fasallim alayhi. Sálámà yìí ó pàtàkì, kìí ṣe ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó kọ́kọ́ sálámà náà. Tó bá wá dáhùn sálámà tó gbalada tó náà gbalada, ó wà ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo tó bá wù ọmọ wí lẹ́yìn eléyìí. Ẹ káàárọ̀ tó kọ́kọ́ wí kò bójú mu, kò tọ́ súnà, kò lóore. Oore assalam kò sí tó tó nínú tó bá pàdé ọmọ ìyá rẹ̀, kó ní Assalamu alaikum. Ń ṣe Yorùbá ni ó, ń ṣe Fílàní ni ó, ń ṣe Haúsá ni ó, ń ṣe Èbó ni, gbogbo ibi tó bá wà, tó bá ti jẹ́ mùsùlùmí, ẹ̀tọ́ ni kó sálámà sí, kó náà sì dáhùn ètò láti. Àti wá bá dépò pé ní kò sí sálámà láàrin wa, àfẹn tó bá mọ̀. Tó bá rí Yorùbá ẹgbẹ́ rẹ̀, tó bá rí alámúlétì rẹ̀, tó bá rẹ̀ ń tẹ́ lọ́rọ̀ sùúrù nígbàgbé, ọ̀ sálámà, ní tó bá ọkọ̀ mọ́ lọ tiẹ̀. Ìlà àfi nífẹ̀ẹ́ ara wa. Torí sálámà ní máa ń gbin ìfẹ́ sí ẹ̀mí ẹni tó bá sálámà sí. Ń sì máa ń gbin ìfẹ́ tó pọ̀ fẹ́ni tó bá dáhùn sálámà. Òjíṣẹ́ fún pé ní ẹ máa fọ́n, ẹ máa tàn káàkiri sálámà. Ẹlẹ́ẹ̀kejì, iná ni pé tó bá pè ọ́, kó dá lóhùn. Lásìkò ayẹyẹ, lásìkò ìyàwó, lásìkò òdùnní, lásìkò pé ní ó lágbèga, ó ra mọ́tò, ó kọ́lé, tó bá pè ọ́, kó dá lóhùn. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá béèrè àmọ̀ràn tí ó ṣe láǹfààní, àbí kò béèrè tí ó ṣe láǹfààní, fún lámọ̀ràn. Àwọn olórí wa, ọ̀pọ̀lọpọ̀ olórí wa, wọ́n náwọn alámọ̀ràn tẹ́ ń sanwó fún wọn, wọ́n ilé fún alámọ̀ràn tó dáa, wọ́n ń ṣòdodo fún wọn, wọ́n ń ṣàbòsí. Nígbà tí wọ́n fi owó náà kún tí gbogbo ayé ń ké, tí gbogbo ayé ń ké, ọmọ ti Buhari, ọmọ ti, ó yẹ kí wọ́n lè sọ fún olórí pé àwọn èèyàn máa ń sunkún, wọ́n máa ń ké. Wọ́n kàn máa sọ fún olórí pé gbogbo rẹ̀ ń lọ, àti ẹ̀rí ìjọba tó dágó tiẹ̀, tó ti tiẹ̀. Kò sí ìjọba tá wàhálà Nàìjíríà bí ìjọba ìtẹ́lẹ̀ ìtawà. Kò sí. Ẹjá máa sọ fún olórí kí wọ́n bá mọ̀. Ó ní nàṣíà. Ó lòdodo torí afẹ́ kí wọ́n yange ńlé ayé kí wọ́n tún wọnú ọgbà Àlùjánnà. Tá a bá sódodo fún wọn, wọ́n jíyà ń bí, wọ́n fi jíyà lọ́nà. Ẹlẹ́ẹ̀kẹrin, téèyàn bá sín, ẹ ṣàdúà fún. Tó bá ní Alhamdulillah, tó bá dúpẹ́ fọ́lọ́run ọba, ẹ wá ṣàdúà fún, kọ́lọ̀ òkè ọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, tó bá rẹ̀, tó wà lọ́sibítù tàbí tó wà nílé ìwòsàn, lọ rẹ̀ kí, ṣe lóore, sọ̀rọ̀ tó dá lẹ́nu fún. Má sọ pé ní irú àrùn tó ń bá jà yìí, àrùn tó pa bá wà mínú, má sọ báyìí. Kìí sẹnu rẹ̀ ní ó ti bọ́lé yìí. Tó lábásàálẹ̀ òjíṣẹ́ ńlá tó kún àrùn. Kò sáburú. Ọlọ́ọ̀bá yóò fún ọ níwòsàn, ó lálàáfíà. Irú àrùn wí àti ilé ìtójú ilé ìlọ́gan, téèyàn lálàáfíà, ọ̀rọ̀ tó dá lẹ́nu àti ìrànlọ́wọ́ tó bá ní. Ẹlẹ́ẹ̀kẹfà, téèyàn bá ṣaláìsí tó bá kú, kẹ́sìn lọ ìtẹ́ bẹ́ẹ̀rì tẹ́lọ rẹ̀ sí ìbẹ̀nú ẹ̀tọ́ rẹ̀, tẹ́ máa sọ̀rọ̀ tó dá lẹ́nu tẹ́ bá lọ, tẹ́ bá kú ẹ̀ tó máa sọ̀rọ̀ tó dá. Eléyìí ni ẹ̀tọ́ tó jíṣẹ́ ńlá Muhammad sọ tó tọ́ka sí, ó tọ́ka sí mẹ́fà, ó tọ́ka sí márùn-ún. Eléyìí ò sọ wípé ní iye rẹ̀ nù, ó tọ́ka sí èyí tó pàtàkì, àìmọye èyí tó pàtàkì tó dínkù, tó sọ kábà àmọ́ eléyìí ní dandan ní túláàsì. Àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n wà ní Borno nísìn, tí wọ́n wà ní wàhálà tó pọ̀, tá a bá lè dáwó tó pọ̀, in tí ó kó nínú wàhálà tí ń ṣe kò ní kéré, kò ní kéré.
À ń lo àsìkò yìí láti rárá létí pé ẹ dákun, ẹ dá sí ní táwọn yìí tọkàntọkàn, takòtakò. Ọlọ́ọ̀bà wọn náà yà ń bẹ̀. Kó má ṣàìṣe àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣàìṣe gbogbo wa ní mùsùlùmí òdodo, mùsùlùmí tí ó mọ ẹ̀tọ́ mùsùlùmí, tí ń sì ń ṣe tọ́tọ́ àti tó yẹ fún mùsùlùmí.